Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo àwa tí à ń jẹ́ olóòótọ́ èèyàn tí Ọlọ́run ò ṣe wá ní onírọ́, tá a sì ń tẹ̀lé òdodo, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Lórí pé bàbá àmọ́mù ṣe wáàsí, wọn ò ṣe wáàsí, ó ṣe wá le tó báyìí tí gbogbo yín kọ́ ń jáde, tẹ́ ń jáde, tẹ́ ń jáde. Ata ẹni tí mi ò rokọ̀ pé ó yẹ kó sọ̀rọ̀, àwọn náà sọ̀rọ̀ tí mo sì láìka àfà náà. Àmọ́ gbà mo wá rí gírínì lọ́rùn wọn níbi sàárè bàbá wa Muyideen Ajani Bello tí wọ́n tún wá ń sọ wáṣàwàṣà lẹ́nu, mo wá rò pé bàbá yìí ní mímọ́ tí mo sì ń fọ́lò mímọ́ wọn. Gbogbo ara gbogbo yìí náà la ti ń kẹ́kọ̀ọ́. Ìgbà mo wá rí gírínì lọ́rùn wọn tí mo wá ń gbọ́ ohun tó ń sọ, mo rí i pé kọ́lọ́n kó ṣàánú wa ni. Ṣé tó bá jẹ́ lòmíì ló sọ̀rọ̀, ṣe máa sọ̀rọ̀ ni? Àmọ́ nítorí pé ó fi ń hàn irú ìhà tẹ́ ẹ kọ sí bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, definitely ẹ̀yin gangan ni ọ̀tá Islam. Àtá Buhari Abdullah Damilọ́lá Siruli Ajidad, ojú gbà mí tì fún wọ. Ohun tójú fi gbà mí tì fóun ojú pé òun lọ́mọ bàbá Mufasiru àná. Ẹ tiẹ̀ kọ́kọ́ gbọ́ ohun tó sọ.
Ànábì lórúkọ gbogbo olú Ògbómọ̀ṣọ́, ọmọbẹ̀ yẹn má bínú. Lórúkọ gbogbo olú Ògbómọ̀ṣọ́, ọmọbẹ̀ yẹn má bínú. Àmọ́ ọmọ tó sọ̀rọ̀ ọ̀hún, ẹ má ní sábà rẹ̀ sọ́gbọ́mọ̀ṣọ́ kí sọmọ ìlú wa. Ọwọ́ ajá wa ló lè lÓgbómọ̀ṣọ́ ni. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan kò ní ya eléri ibú. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan kò ní ya wèrè. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan kò ní ya dàdàngọ́ ní kọ́mọ sọ́run tí àfa wèrè yẹn sọ sí àfàjàní Bello, kò ní ya. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tí ẹnu òsè lára rẹ̀ bí afọ́kẹ́mù wọ́n lọ.
Ṣẹ́yìn náà ti rí ohun tó sọ sí odindi ṣífù ìmọ̀ọ́mù gbogbo ìlú wọn? Ó sì ní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àwọn ò ṣe kinní kan. Àkọ́kọ́ ọ̀rọ̀ tó sọ yẹn, ó ti kọ́kọ́ tánìṣì ìlú Ògbómọ̀ṣọ́, torí pé gbogbo yín ojú yín dúdú, ẹ̀ ríta ju pé kẹ́kọ̀ọ́ lọ kágbádá, ìmíì máa lọ yágbádá, ìmíì owó tó yẹ kó fi gbọ́ bùkátà ìyàwó nú ilé á lọ fi kágbádá rù. Kán lè sọ pé ṣéwù ni mí, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀ tó nǹkan kan. Ní tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó, ní tí ò yẹ kẹ́ ẹ rán lẹ̀ rán kiri. Wọ́n pè é sóde wáàsí. Mo dẹ̀ wá sure pé òde wáàsí tí wọ́n pè é sí yẹn, wọn ò pè é pé kó wá ṣe wáàsí lórí ọ̀rọ̀ bàbá Muyideen Bello. Wọn ò dẹ̀ ní kó wá sọ̀rọ̀ lórí bàbá Kátìbí. Bàbá Kátìbí tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, wọ́n ti sọ̀rọ̀, wọ́n tẹ̀ ti gba kámú. Meanwhile, wọn ò dárúkọ bàbá Kátìbí nínú ọ̀rọ̀. Ìwọ wá fẹ́ oní o fẹ́ gúnlẹ̀ wáàsí bàbá Kátìbí, ẹ má bínú, ẹ ọmọ àlè ní kinní yẹn, ó wá jà yín lólè ló gbé mọ́ṣọ́ ni. Ó rí pò ní làákàyè. Tí o bá ní làákàyè ni, o ò ní máa yídìí síta kó máa tọ̀ sínú ilé. Gbogbo yín kẹ́ ẹ kàn ń bojú Ògbómọ̀ṣọ́ jẹ́, ẹ rò pé ẹ ń bá ìbọn ẹni ìmọ̀ọ́mù tẹ́ ẹ rò pé ẹ ń bá dìtẹ̀, ìyẹn ń ga lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ ẹ ń rò pé ẹ ń ṣọ̀tẹ̀ ìmọ̀ọ́mù, ẹ rí bẹ́ẹ̀ ṣe ń rí. Ṣé bí bàbá tiẹ̀ lánàá ṣe ṣe rí? Ẹ wo ẹ ó da ẹ ká tiẹ̀ tó sọ̀rọ̀, ẹ wo ohun tí bàbá tiẹ̀ bá lánàá, ẹ wo bó ṣe ń pọ́n bàbá àmọ́ọ́mù Ògbómọ̀ṣọ́ lé.
Wọ́n wá fi gbogbo yín pátá kí bàbá wa, bàbá tèmi, bàbá wa ìmọ̀ọ́mù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Sheikh Tọ́lát Yunus Olúṣínà Ayílára the second. Lẹ́ẹ̀kan bàbá wa Dahud Suleiman, wọn ò mọ orúkọ tí ń bẹ láàrin Tọ́lát àti Olúṣínà. Ó wú lẹ́nu nínú àtọ̀, alhamdulillah.
Ṣe rí bàbá yẹn ń pè ó ní bàbá ìmọ̀ bàbá mi, mo bàbá mi, despite pé bàbá yẹn mọ̀ yìí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àwọn tó wọ́n bí lọ́mọ ẹ̀gbọ́n tó tún pè wọ́n ní bàbá mi. Àà nígbà bàbá yín lè ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ wa ní ọ̀tọ̀ níbi tẹ́ ẹ fẹ́ gbà.
Ọmọ tó sọ̀rọ̀ ọ̀hún, ẹ má ní sábà rẹ̀ sọ́gbọ́mọ̀ṣọ́ kí sọmọ ìlú wa. Ọwọ́ ajá wa ló lè lÓgbómọ̀ṣọ́ ni. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan kò ní ya eléri ibú. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan kò ní ya wèrè. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan kò ní ya dàdàngọ́ ní kọ́mọ sọ́run tí àfa wèrè yẹn sọ.
Nípasẹ̀ bàbá yín lẹ́tọ̀ yìí, bàbá yín ń ṣọ̀tẹ̀.
Bàbá tèmi, bàbá wa ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Sheikh Tọ́láhat Yunus Olúṣínà Ayílára the second.
Bàbá wa Mufasiru àná, wọn yìí ṣe ọlọ́tẹ̀. Ẹ̀yin ọmọ wọn ṣe wá yọ ọlọ́tẹ̀ báyìí? Kò dẹ́ ń ṣe gbogbo àwọn ọmọ wọn. Ìwọ ilé mi sì rí, àmọ́ bọ́wọn tó kù náà ti rí. Àmọ́ wọ́n tèmi rí ìmórí pé kò sí làákàyè kankan lórí ẹ̀. O kàn ń gbé máìkì ni. Tí máa yẹ pé Nàìjíríà gan tó da tó tí gbogbo ẹ̀kọ́ rí rúdurùdu, gbogbo ilẹ̀ Yorùbá, ẹni tí ò tó pé rẹ̀ láàfáà lòun àfáà, ẹni tí ò tó pé rẹ̀ ń ṣe wàá lòun ṣéwù. Gbogbo àwọn èèyàn, ẹ̀yìn àwọn èèyàn náà máa yéèwù ṣéwù láì tó nǹkan kan. Láwọn tó yẹ kó sì wà ní classroom kan máa kọ́ wọn. Àbí irú eléyìí, kí ni èjì ẹ̀? Kí ni èjì ẹ̀ tó ń gbágbá dàrú, tó ní kíní kan, tó ń sọ̀rọ̀ sí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ nínú ìlú tó ní wọ́n ti bí ẹ? Ò wá ń sọ̀rọ̀ sí mọ́ọ̀mù inú ìlú yín. Kí ló torí kí ni? Torí ẹ̀rí jẹkújẹjẹ mọ́. Ẹgbọ́n tí bàbá yìí sọ.
Pọ́wọ́tá kí bàbá wa, bàbá tèmi, bàbá wa ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Sheikh Tọ́láhat Yunus Olúṣínà Ayílára the second.
Bàbá wa Mufuti gbogbo ilẹ̀ Ọ̀yọ́, mo kí yín dáadáa, mo kí yín dáadáa. Àmọ́ ẹ kìlọ̀ fún Buhari Abdullah Damilọ́lá tó pera rẹ̀ ní Sírùlẹ̀ Àjìdáàdì. Kí ni ìtumọ̀ Sírùlẹ̀ Àjìdáàdì gan? Ẹ kàn máa sọra yín lórúkọ wèrè kọ́ṣá lè sọ pé ẹ jẹ́ bákan. Ta ni yín? Kí lẹ jẹ́? Kí lẹ já mọ́? Bàbá àmọ́mù tẹ́ ẹ̀ ń bú tó ń ga sí, ẹni tẹ́ ẹ̀ ń gbé ṣépè tó ń lọ sókè, ẹni tẹ́ ẹ ní kò ní dáa fún tó ń dáa fún lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ wo bí ẹ wà. Ọlọ́run má ṣe yín láláṣọ kan. Torí ẹ̀, bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣé gbogbo àwọn eléyìí tẹ́ bá ń dá sọ̀rọ̀ wọn, ẹ̀ ń dara yín láàmú ni. Ẹ máa bá ṣe Ọlọ́run tí yín lọ, bó ṣe wù yín lẹ ṣe ṣe yẹn. Ẹnìkan pè mí láàárọ̀ yẹn, àáfàá, ẹ máa kọ́ṣọ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ wọn yẹn ti ń pọ̀ jù. Bọ́lọ́ ń ṣe dóní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọlọ́run á dẹ́ ẹlòmíì, á lè fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún yín. Ọlọ́run á dẹ́ ẹlòmíì, á ní kúlù lè akọ̀wà lọ́kànà mọ́ra kọ́sọ̀ òdodo kódà kókó ojú wọlọ. Dino Melaye ó sọ, ó ní, "If I say the truth, I will die. If I lie, I will die. Why can't I say the truth then die?" Bàbá Dino Melaye máa ń sọ. Now, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹni kó máa wá pa irọ́, kó má sòdodo mọ́, toró ti jẹ́ mọ́ọ̀mù gbogbo ìlú. Bàbá wa Muyideen Ajani Bello Ṣéwù, ọlọ́ba túbọ̀ bá wa kẹ́ wọn. Ṣé mọ iye òdodo tí wọ́n sọ tán? Ẹ̀yin ò ṣe jáde nígbà náà pé tó bàbá Muyideen Bello sọ yẹn kò dá o, kì í ṣe kíní kan. Ẹ̀mọ́ yẹn tó máa kó bọ́ ẹ̀yìn àfà, tó máa gbẹ̀yìn àfà ṣépè, ẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn. Ìmọ̀ọ́mù sọ̀rọ̀ níjò ní iná ni ìmọ̀ọ́mù sọ̀rọ̀ pé kára mọ́tò fáàfà, ká ṣe kinní kan. Gbogbo ogún yìí náà, ẹ̀ ṣàgbádá gẹrẹdẹ, ẹ̀ ń jáde, ẹ̀ ṣe yín bí eyín ikú. Abdullah Dámilọ́lá, lọ wá títúbà lọ́dọ̀ Ọlọ́run. Ìgbésẹ̀ tí bàbá ẹ gbé kọ́ ni wọ́n gbé. Ìgbésẹ̀ dáadáa ni bàbá tiẹ̀ gbé. Bàbá wa Mufasiru àná, wọ́n ṣe dáadáa púpọ̀ fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kí ló dé tẹ́yìn ọmọ wa fẹ́ ya pàpà ńlá gí? Tán bá wá sọ̀rọ̀ tán, ẹ̀ ní wọ́n ń bu yín, wọ́n ń sọ̀rọ̀ sí yín. Ṣé èyí tó o ṣe yìí, èyí tó o ṣe yìí, ṣé kò tó kọ́ sọ̀rọ̀ sí ẹ? Ọlọ́run má ṣe wá ló pònú èèyàn. Ọlọ́run kó jọ kó ṣàánú wa. Bàbá wa Sheikh Dr. Tọ́lé àti Yunus Ayílára second, ṣéwù, ẹ má bínú, àfi títóbi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ fi wọ́n lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà kiri, ṣé ẹ mọ iye ẹ̀dá tó ti pe bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó ń bẹ̀ wọ́n lórí pé kátìbí wọ́n jáde lásán, wọ́n sọ̀rọ̀ síta? Ṣé ẹ mọ iye ẹ̀dá? Ẹ̀yin kò bọ́ síta, ẹ̀bẹ̀ ń sísọ wóró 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 wóró, àtọwọn àfáàtà àti expect wọ́n lè sọ̀rọ̀, gbogbo wọn náà kàn ń jáde. Àti àfáà mi à ṣe orí pẹ́tẹ́kí, àfáà mi à máa wò Ìbàdàn bí ẹni wọ̀yọ́, a máa gbé aṣọ pupa, aṣọ green sọ́rùn kiri àdúgbò, a máa wò Ìbàdàn bí ẹni wọ̀yọ́. Àwọn náà ń jáde, wọ́n ń sọ̀rọ̀ sí bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Ìmọ̀ọ́mù gbogbo ìlú ni, respect tó pọ̀ lẹ gbọ́dọ̀ fún. Ẹ wà lanu, ẹ ń gẹgẹgẹgẹ dẹdẹdẹdẹ. Bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín, Ọlọ́run ní jó dáa, Ọlọ́run ò ní kọ́ yín lábùkù. Ẹ máa bá ṣe ti yín lọ. Bẹ́ẹ̀ bá tún ní wá, ẹ tún fi jó wọn, ẹ fi wáàsí jó wọn. Wáàsí máa ń dùn létí, máa ń korò ni. Wáàsí máa ń bẹ́ni tó ń ṣe wáàsí wí.
Wáàsí máa ń korò ni. Ibi tẹ́ ẹ bá ti rí tí wáàsí ti ń dùn, ẹ lọ ṣọ́bẹ̀ dáadáa. Irọ́ ni wọ́n ń pa fúnra wọn. Ìmọ̀ọ́mọ̀ àṣe wáàsí kan, ẹ ti sáré lọ mú ẹ tẹ ẹni tẹ́ ẹ ń ṣe wáàsí tẹ́ ẹ ń dà láàmú yìí, ẹ fi ń jẹ́ kó máa popular sí ni. Ó tún fi ń ní international, international, international connection ni. Ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣàbòsí, ẹ wà lójú kan. How many international connection tẹ́ ní? So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú gbogbo wa. Kọ́lọ́n kó dúró tiwa, kó wà pẹ̀lú wa. Mufti ilẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ ni mo sọ fún yín yìí, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Ẹ pé àbúrò yín, ìtò ṣe yẹn ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Public figure ní yín nílùú Ògbómọ̀ṣọ́, kó máa wá tàbùkù bá ìlú Ògbómọ̀ṣọ́, torí tó bá ti mú ẹ tó tàbùkù bá ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ó ti tàbùkù bá ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ó ti tàbùkù bá ilé yín, ó ti tàbùkù bá ìran yín. Abẹ́ ẹ̀rọ yìí pé òkè ẹ ṣì ń wò pé eré ni, kì í ṣe eré. Ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ náà nù, Sheikh Dr. Tọ́lé àti Yunus. Àti ẹ̀gbọ́n náà ẹ fẹ́ kí Jímọ̀ ní láì ṣe yídì. Ọlọ́run á ṣàánú wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá lọ kí Jímọ̀ rú ẹ̀, wàláhì tàlà, ẹ̀ nírun, ẹ̀ ní ládàá Jímọ̀ o. Gbogbo ẹni tó bá lọ níjọ́ Jímọ̀ o, tó lọ kírun ń bi tí wọ́n ti fẹ́ kírun Jímọ̀ yẹn o, gbogbo ẹnu lèmi fi sọ pé ẹ̀ ní ládàá Jímọ̀, torí kò sínú àkọọ́lẹ̀ wípé a lè lọ kí Jímọ̀ ní ìta gbangba ibì kan nítorí pé a fẹ́ ṣọ̀tẹ̀. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣe àánú ẹnì kankan wa. Gbogbo ẹ̀ náà kẹ̀rì, ìjẹkújẹ náà la máa bá ń bẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fún wa. Abdullahi Damilọ́lá, ẹ wà very careful. Ọ̀la yín ẹ̀ tún ṣe é lẹ̀, torí kò sẹ́ni ó mọ̀la. Ọ̀la dẹ̀ ju èní lọ. Ìjọ wo kí ni èjì irú yín yìí? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni. Àbí kílẹ̀ tí achieve? Ẹ ní nǹkan kan tẹ́ achieve. Ọlá bàbá yín lẹ ṣì ń jẹ, ọlá bàbá yín lẹ ṣì ń jẹ. So ẹ̀yin tẹ́ ń jẹ ọlá bàbá yín, iṣẹ́ wo lẹ́yìn ti ṣe lẹ̀tọ́ ọmọ fẹ́ jọ ọlá tiẹ̀? Ọlọ́run á gbàdúrà wa. Salamu alaikum.